Rẹ̀. Mo dúró ṣinṣin nínú iṣẹ́ àṣeparí rẹ̀. Èdìdí májẹ̀mú ní ẹ̀jẹ̀ rẹ̀ tí a ta. Ó kún fún agbára. Ó kún fún agbára tí ó tú òǹdè sílẹ̀. Mo dúró ṣinṣin nínú iṣẹ́ àṣeparí rẹ̀. Mo dúró ṣinṣin nínú iṣẹ́ àṣeparí. Mo dúró ṣinṣin, mo dúró ṣinṣin nínú iṣẹ́ àṣeparí. Mo dúró ṣinṣin.
Mo dúró ṣinṣin nínú iṣẹ́ àṣeparí.
Ó mo dúró ṣinṣin.
Mo dúró ṣinṣin nínú iṣẹ́ àṣeparí rẹ̀.
Christ declared it finished at the cross of Calvary. Hey, I know, I believe the work of darkness I finished. He paid the ransom for my deliverance, I am free. He paid the ransom for my deliverance, I am free. Hey, declare it finished at the cross of Calvary.
Christ
Hey, I know, I believe the work of darkness is finished. Hey, he paid the ransom for my deliverance, I am free. He paid the ransom for my deliverance. Oh, he paid the ransom.
He paid the ransom
For my deliverance. Oh, Jesus paid ransom.
He paid the
He paid the ransom. He paid the ransom. Hey, Jesus paid the ransom.
He paid the ransom
Oh, for my deliverance, I am free. He paid the ransom for my deliverance. I am free, free from bondage. He paid the ransom for my deliverance. Covenant of life is mine. He paid the ransom for my deliverance. He paid the ransom.
He paid the ransom for my deliverance. I am free.
You know, Christ has paid for everything. When the covenant of death from the pit of hell wants to speak, you should speak the word of the Lord that me, I have the covenant of life because I serve a God that giveth life. A lot is flying around inside the school. We hear death here and there, but that is not our portion because we serve a God that is alive, a God that is not dead. So whatever be the blood that is speaking for death, we say no to it because we have a covenant. What is that? Covenant of life. And we are standing firm in the covenant of life because we serve a living God. The speaking blood. The speaking blood
Cannot fail.
It can never lose its power. Ever potent, never failing. It can never lose its the speaking blood, oh, the speaking blood cannot. It can never lose its power.
Never
Oh, ever potent, never failing. It can never lose. Oh, it's the speaking blood, oh, the speaking blood can. Oh, hey. Oh, mandere de shibranda kalade. Ela barada shida baradi. Ibrande korodo sunda baradi. Lebrada tiria da barada shedede.
Failing, never failing. Oh, he can never lose. Hey, the speaking blood of Jesus. Oh, yeah. It can never lose its power. It can never lose its power. Hey. Ever potent, ever potent, never, never failing, never failing. Yeah. It can never lose. Hey, mo dúró ṣinṣin nínú iṣẹ́ àṣeparí. Mo dúró ṣinṣin.
Mo dúró ṣinṣin.
That's my declaration.
Nínú iṣẹ́ àṣeparí.
Hey, mo dúró ṣinṣin. Mo dúró ṣinṣin. Hey, oh, mo dúró ṣinṣin.
Iṣẹ́ àṣeparí. Mo dúró ṣinṣin nínú iṣẹ́ àṣeparí
Mo dúró ṣinṣin.
Mo dúró
In the name of Jesus.
nínú iṣẹ́
No weapon formed against me shall prosper. Mo dúró ṣinṣin. Mo dúró ṣinṣin. I'm standing firm. I'm standing firm. I'm standing firm. Mo dúró ṣinṣin. Oh, mande kosunda dabaladi rada koria nama. Oh, mo dúró ṣinṣin. You can join us in declaring it that you are standing firm in the blood of Jesus and the work he has done on the Calvary.
Dúró ṣinṣin nínú iṣẹ́ àṣeparí rẹ̀.
Èdìdì májẹ̀mú ní ẹ̀jẹ̀ rẹ̀ tí a ta sílẹ̀. Ó kún fún agbára tí ó ń tú òǹdè sílẹ̀. Mo dúró ṣinṣin nínú iṣẹ́ àṣeparí rẹ̀. Mo dúró ṣinṣin nínú iṣẹ́ àṣeparí